Jesus. A kí ẹ̀yin ará ilé ní àṣálẹ́ yìí tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa. A kí wa pé a kú dédé àsìkò yìí, a dẹ̀ kú ìsinmi ọjọ́ tí òní. Bí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ni a ó ṣe láyé lórúkọ Jésù. Àwa náà rèé, àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ akọrin Jesus Christ Home Ministry. A tún ti dé ní àṣálẹ́ láti lè jùmọ̀ jọ gbé Ọlọ́run ga nínú orin ìyìn àti ọpẹ́ fún oore ńláǹlà èyí tó ṣe nínú ayé wa. A rọ ẹ̀yin ará ilé láti lè máa fi ọkàn bá wa lọ nínú orin ìyìn náà. A gbàdúrà yìí pé Ọlọ́run yóò já ìdè ní oṣù ṣẹ́gun nínú ayé gbogbo wa. Nígbà tí a ń tẹ̀síwájú, a ó lọ nínú ìwé orin Jesus Christ Home Ministry, hymn 10, hymn 10, mo fìyìn fún. Ọlọ́run mi, bàbá mo gbé ọ ga, oore rẹ pọ̀ láyé mi, mo fìyìn fún.
Ọlọ́run mi, bàbá mo gbé ọ ga, oore rẹ̀ pọ̀, pọ̀ láyé mi, mo fi yìn fún. Ẹ̀yin Ọlọ́run Ábúráhámù, ẹ̀yin Ọlọ́run Jákọ́bù, ẹ̀yin Ọlọ́run Ísírẹ́lì, oore rẹ̀ pọ̀, mo fi yìn fún. Yìn Olúwa olùràpadà ni, Ọlọ́run mi, èmi yóò máa yìn ọ́. Ọlọ́run mi, èmi dúpẹ́ o, ńlá lórúkọ rẹ̀, oore rẹ̀ pọ̀, mo fi yìn fún. Ọ̀run ní tirẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ọlọ́run mi, ìwọ ló ti ṣe ìpìlẹ̀ wa, oore rẹ̀ pọ̀, mo fi fún. Rírì níwájú Ọlọ́run gbogbo ayé, ẹ wí láàrin àwọn kèfèrí pé Olúwa jọba. Ẹ̀yin ènìyàn rẹ̀, ẹ fi fún oore rẹ̀ pọ̀. Mo fi fún. Àmín.
Nígbà tí à ń tẹ̀síwájú nínú orin òyìn láṣálẹ́ yìí, ẹ ká darapọ̀ mọ́ wa láti lè lọ yin Ọlọ́run, Ọlọ́run tó ti wà kí ayé tó wà. Ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, Ọlọ́run tó tún dá èmi àti yín sí láti lè rí Sunday kejì nínú oṣù kẹta. Ẹ ká máa yin Ọlọ́run yẹn tó bá ṣe dára sí nínú ọkàn wa. Ibikíbi tí ó bá wù tá a wà tá a ti ń wọ online praise tí oṣù yìí, ẹ ká jùmọ̀ jọ máa gbé Ọlọ́run ga nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ìwé mímọ́ ní jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí jẹ́ kó yin Ọlọ́run. Nítorí tí a wà láàárín àwọn alààyè ọkàn, ẹ ká máa sọ pé Olúwa ẹ ṣé, nítorí tí ẹ dára sí èmi. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, nítorí tí ẹ dára sí wa.
Kò sí o. Kò sí o. Kò sí o. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sí o.
Kò sí o.
Kò sí o.
Kò sí o.
Kò sí lẹ́yìn rẹ̀ o.
Kò sí o. Kò sẹ́ni tó dàbí rẹ̀.
Àní kò sí o. Ọlọ́run Elédùmarè tó pọ̀ nípa ti agbára, kò sí o. Kò má sí o. Kò sẹ́ni tó dàbí rẹ̀, kò sí o.
Kò sí o.
Kò má sí o.
Kò sí o.
Kò sẹ́ni tó dàbí.
Kò sí o.
Kò
Sẹ́ni tó dàbí rẹ̀.
Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò má sẹ́ni tó dàbí rẹ̀ o. Kò sẹ́ni tó dàbí rẹ̀ o. Kò má sẹ́ni tó dàbí rẹ̀ o. Kò sí o.
Kò sí o. Kò sí o.
Kò sí o.
Kò sí o. Kò sẹ́ni tó dàbí rẹ̀.
Ọlọ́run, ẹ ṣé nítorí tí ẹ dára sí wa ní gbogbo ọ̀nà. Ọ̀pọ̀ ló fẹ́ rí oore ọ̀fẹ́ tí a rí lọ́jọ́ tí òní, ṣùgbọ́n tí a kò fi fún wa.
Sí o.
Nítorí pé ẹ̀yin larúgbó ọjọ́. Àdàgbà má tẹ̀pá. Ọlọ́run tó ti wà kí ayé tó wà.
Kò sẹ́ni
Òun náà ni yóò máa wà nígbà tí ayé kankan ò ní sí mọ́. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Ọlọ́run, ẹ ṣé.
Kò sí o.
Ayérayé, ẹ ṣé. Nítorí tí a mọ rírì yín.
Kò sí o.
Kò sí o.
Kò sí o. Kò sẹ́ni tó dàbí rẹ̀.
Àwa láyé. Àwa láyé.
Ọpẹ́ ló yẹ.
Àtúndọ̀wà láyé. Àtúndọ̀wà láyé.
Ọpẹ́ ló yẹ.
Mo ní a ò dẹ́ni àrùká sílẹ̀sílẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tẹ̀mí tara. Àwa láyé. Àtúnjọ wà láyé.
Ọpẹ́ ló yẹ.
Ẹ kí ló yẹ bàbá?
Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ Olúwa.
Ọpẹ́ ló yẹ.
Bàbá o.
Àwa
Bá wa ká lọ. Mo kàn ṣáà mọ̀ wípé ẹ lágbára. Mo kàn ṣáà mọ̀ wípé ẹ lágbára. Ó kàn yé mi ní wípé mi ò lè tẹ́ o. Ẹni tí mo gbójúlé kì í ṣe ènìyàn tí ó fi ṣèké láyé ìyàn ò lè jẹ mí. Mo kàn ṣáà mọ̀ wípé
ẹ lágbára.
Ó kàn yé mi ní wípé mi ò lè tẹ́ o. Ẹni tí mo gbójúlé kì
Ìbànújẹ́ ìgbà kan.
Ó ti mú mi gbàgbé.
Ó ti mú mi gbàgbé.
Ìbànújẹ́ ìgbà kan.
Ìbànújẹ́ ìgbà kan.
Mọ́mí, ó ti mú yín gbàgbé.
Ó ti mú yín gbàgbé.
Ìbànújẹ́ ìgbà kan.
Ìbànújẹ́ ìgbà kan.
Dáúdà, ó ti mú yín gbàgbé.
Ó ti mú yín gbàgbé.
Ìbànújẹ́ ìgbà kan.
Ìbànújẹ́ ìgbà kan.
Àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ó yá, àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń
Gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Ẹ ṣá máa gbògo lọ, ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Ṣá máa gbògo lọ, ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Nínú ayé wa máa gbògo lọ bàbá o.
Olúwa ṣá máa gbògo lọ.
Ṣá máa gbògo lọ, ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Ẹ máa gbògo lọ, ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
We will never be ungrateful to you, Lord.
Oh, we never be ungrateful to you, Lord.
We will never be ungrateful to you, Lord.
Oh, we never be ungrateful to you, Lord.
We will never be, we will never be.
Oh, we never be ungrateful to you, Lord.
We will never be, we will never be.
Oh, we never be ungrateful to you, Lord.
We will never be, oh, we will never be.
We will never be ungrateful to you, Lord.
Oya àwa kò ní yà láìmoore o.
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 Àwa kò ní yà, àwa kò ní yà sẹ́.
Àwa kò ní yà láìmoore o.
Àwa kò ní yà, àwa kò ní yà.
Àwa kò ní yà láìmoore o.
Ṣá máa gbògo lọ, ó ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Ṣá máa gbògo lọ, ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Nínú ayé wa ó máa gbògo lọ bàbá.
Olúwa ṣá máa gbògo lọ.
Ṣá máa gbògo lọ, ṣá máa gbògo lọ.
Olúwa ṣá máa gbògo lọ.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Àwọn tí Ọlọ́run ti bùkún fún nínú ìyìn tí àṣálẹ́ yìí. Let somebody shout hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
A kí ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí i. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tí Ọlọ́run fún yín láti lè tún fi wò wá nínú ti online oṣù kẹta. A dúpẹ́, ẹ ṣé o. Owó tí ẹ fi ra dátà lórúkọ Jésù, ibi tí ẹ ti mú owó náà kò ní í gbẹ. Àwa lẹ́ ò máa bá lórúkọ Jésù. Níwòyí oṣù tó ń bọ̀, àwa náà ní ọmọ ẹgbẹ́ akọrin yín, Jesus.